Kúnlẹ̀ bọ́ọ̀lù mi.
Yusufu Àmúdá Yusufu èèyàn kúnlẹ̀ pọ̀lì mi. Ṣàkúrù
Súnmọ́ mi kọ́ sílẹ̀ òwò sílẹ̀ òtẹ́ẹ̀lì.
mọ́mọ́ ó yàtọ̀ náà.
Èèyàn jẹ́ ẹ bàbọ̀ kó sílẹ̀ òtẹ́ẹ̀lì.
Lórúkọ sọ̀rí ẹlẹ́dẹ̀ passport.
Àmàlí kọ̀ọ̀kan súnmọ́ mi ìbò kọ́lá. Bùkọ́lá Adébáyọ̀ èèyàn mi ò lúwa. Ọmọ Adébápẹ̀ pápápá mi àdínà.
Adébọ̀gbẹ̀ pápápá mi àmínà. Yóò pápápá àmínà tù.
Kò ṣe kó sí ilé wọ̀tà, kó sí ilé ọ̀tàlì, kó sí ilé kọ̀ǹtàkọ̀, kó sí ilé enterprises.
Kó sílé wàsà, kó sílé hotel, kó sílé enterprises.
Ṣùgbọ́n tó sọ yìí. Kò ṣe kó sí ilé wọ̀tà, kó sí ilé hòtẹ́ẹ̀lì, kó sí ilé kọ̀ǹtàkọ̀, kó sí ilé enterprises.
Kó sílé wàsà, kó sílé hotel, kó sílé contractor, kó sílé enterprises.
Èèyàn níṣẹ́ rẹ̀, èèyàn máa níṣẹ́ rẹ̀. Kó sílé o, èèyàn máa níṣẹ́ rẹ̀.
Èèyàn máa níṣẹ́ rẹ̀.
Jẹ́ bàbá jẹ́ lọ́dà rẹ̀ tọ̀.
Èèyàn máa níṣẹ́ rẹ̀ o.
Jẹ́ bàbá jẹ́ lọ́dà rẹ̀ tọ̀.
Èèyàn máa níṣẹ́ rẹ̀ o.
Kó sílé èèyàn máa níṣẹ́ rẹ̀.
Èèyàn máa níṣẹ́ rẹ̀.
Èèyàn máa
Èèyàn máa níṣẹ́ rẹ̀.
wọ́n nílò ṣàṣùṣe sí.
Èèyàn máa níṣẹ́ rẹ̀. Èèyàn máa níṣẹ́ rẹ̀.
Kó sílé enterprises.
Èèyàn máa níṣẹ́ rẹ̀ o.
Èèyàn máa níṣẹ́ rẹ̀.
Èèyàn máa níṣẹ́ rẹ̀.
Ọba níṣẹ́ rẹ̀ jẹ́ nínú rẹ̀ tọ̀.
Èèyàn máa níṣẹ́ rẹ̀ o.
Jagunmólú, gbogbo ìgbókìlà, Jagunmólú.
Jagunmólú gbogbo gbògìlà.
Gbogbo àwọn bọ́ọ̀sì.
Jagunmólú. Yóò
Mo ṣe Jagunmólú, gbogbo ìgbókìlà, Jagunmólú.
Jagunmólú gbogbo gbògìlà. Jagunmólú.
Jẹ́ bàbá àwọn ògbófò ní òdà sí kó lè fọ́ wa.
Aṣọ funfun.
Bàbá dẹ̀ wá dà òǹtajú ká lè dájú.
Ọwọ́ ògbófó ní ọjà sí tó lè fọwọ́. Òǹtàpàdé wájà òǹtàdúgbàdé dání.
Ọmọ mi ṣe àwọn ògbófò àsìkò fún àwọn. Ó bá tẹ̀lé àgbà èrè o. A ti ṣiṣẹ́ fún látàná. Ọwọ́ ògbófò ní òdà sí kó lè fọ́ wa. Bàbá dẹ̀ wá dà òǹtajú ká lè dájú.
Ọwọ́ ògbófó ní ọjà sí tó lè fọwọ́. Òǹtàpàdé wájà òǹtàdúgbàdé dání.
Bùkátà èmi lọ́la àná, èmi ló bọ̀ ọ̀la, ló bọ̀ ọ̀la lójú.
Èmi lọ́la àná, èmi ló mọ̀ ọ̀la, ló mọ̀ ọ̀la lójú. Jẹ́ pọ̀pọ̀ àwọn tó ń kọ́ wa, àwọn lè yà wọ́n tó sí lẹ́jọ̀.
Ọdún dábì ìbejì rá onírìn.
Mo mọ̀ ẹnu jọ bí sọ̀nàjà. Passport.
Èèyàn ti náà jẹ́rọ mi bàbá ti dájà. Olórí onírin lọ̀mọ lábì méjì. Gbogbo òṣùpá mi ti ń dẹ́sà yìí nì. Inú mi bí ní bábí ẹ̀ka ìbárajú omi ń sọ.
Òní da fẹ́ni tó bá rí ẹtí, láti èrò. Kàá da fẹ́ni tó bá ní kókó ẹ̀nà. Ó máa jìyà gbé.
Ọmọ wọn aṣọ òṣùpá máa nira.
Lórúkọ
Ọmọ wọn aṣọ òṣùpá máa nira.
ó yà sọ̀nà.
Bàbá ti dàgbà òṣùpá máa nira.
Ìrìkúlà èèyàn rè.
Ó ti fi lú títì. Olóko Kọ́lá ẹ̀jẹ̀ tí wọ́n.
Lágbàáyé àlòjì lórí títí tó fi wá lórí àwọn professors gbogbo orin wa sátìmọ́ wọn ló ní túmọ̀ èmi gbọ́ngàn lọ bàbá rí mi ò máa lẹ́lẹ́gbẹ́. Ẹkùnjẹ túmọ̀ lágbàáyé àlòjì lórí títí tó fi wá lọ́dọ̀rí àwọn professors gbogbo orin wa sátìmọ́ wọn ló ní túmọ̀ èmi gbọ́ngàn lọ bàbá rí mi ò
Káyà ọ̀rẹ́ ayé lójú. Òṣùpá sáyidì ọkùnrin. Àwọn kan ní sáyidì làfẹ́ máa rí sójú. Àwọn kan ní sáyidì làfẹ́ máa gbọ́. Ó ní ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni.
Ẹ̀kọ́ ni Ọlọ́run tó fi ìfẹ́ so wá pọ̀. Ọlọ́run tó fi ìfẹ́ so wá pọ̀. Àmín kò ní bíbí ló so wá pa. Èlé èlé ló ti rí. Ìrírí kú láwọn mọ̀.
Ìjọba ní ọ̀rọ̀ tí ìjọba ìkọlá. Ṣùtí mi lóye tó ṣe ìlú sọ mi. Òṣùpá sáyidì ọkùnrin. Àwọn kan ní sáyidì làfẹ́ máa rí sójú. Àwọn kan ní sáyidì làfẹ́ máa gbọ́. Ó ní ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni. Ẹ̀kọ́ ni.
Ọlọ́run tó fi ìfẹ́ so wá pọ̀. Ọlọ́run tó fi ìfẹ́ so wá pọ̀. Àmín kò ní bíbí ló so wá pa.
Lọ́wọ́ ní bọ̀rọ̀ bá máa ń ṣeré tí ó ìkókó wá.
Òdodo lójú wọ́n máa ń
Ìwọ sábà mi lọ́wọ́, sábà mi lọ́wọ́, sábà sábà mi lọ́wọ́, sábà sábà. Báwo lẹ Ahmed SS director?
Ahmed SS director. Sọ̀rí ìwọ́mọ Ìbàdàn tó yá dìdìrì.
Wọ́n Ahmed SS director.
Ahmed SS director.
Ahmed gbogbo ìgbà ìgbóná ìlú sáré.
Ó ṣọ
Àtàwọn tó ń bá tẹ̀lé ìsàyè tó ṣùgbọ́n ọ̀nà ọ̀pá tó láyé apá gbogbo yín.
Gbogbo ẹ̀yin tá ń gbórí èmi ṣàjọbí. Àtàwọn tó fẹ́ tèmi Saheed Òṣùpá o. Ọlọ́ọ̀bá tó láyé apọ́ gbogbo.
Ọkọ̀ òfin sílẹ̀ lóṣù bá ń fresh.
SSO ti
Èyí bá ṣe ṣùpá ní December last year.
ẹsẹ̀ director.
Láti bẹ̀rẹ̀ balẹ̀ mọ́ oṣùpá kò mi. Tó bá wáyé ní December. Èyí tó bá wá máa ṣe ra Òṣùpá fresh. Amẹ́ríkà ní mo fẹ́ kẹ́ fún wa lọ́dún yìí, mo fẹ́ kẹ́ fún wa lọ́dún yìí, kájọ ṣe. Òṣùpá fresh. Tọ́ṣe ní Oriental Òṣùpá ò lọ́jọ́ sí. Ẹjọ́ sọ̀rọ̀ pẹ̀lú Ahmed ẹ̀sẹ̀ rẹ̀ tọ́. Ó yá pé ìyájọ́.
Ẹ jájọ óyá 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 óyá.
Ilé sọ pé ọlọ́run tó yìí. Ògbó ìlú mẹ́kùnrin látà kọ́kọ́.
Ìyàwó mi, mo ṣojúṣe nínú ilé ní òdòdó. Bí o kọ́ rú ẹni kọ́lọ́ máa wáyọ̀ mi jẹ́ ni. Pàṣí mo mú mọ́, bàbá bàbá síbẹ̀síbẹ̀síbẹ̀ jọ. Ó lè bá
Lọ́dún mọ́lẹ̀ kọ́ni wọ́n tó kéré sáà
Ọba lọ, ọjọ́ màdé tó sọ lọ́rẹ̀ sí adírẹ́pẹ́. Ó pè súnmọ́ mi lẹ́mí kan ṣe kúrò kẹrẹ. Èmi tí mo lálùjọ sọ lè máa má pàtẹ́ ilé. Mo máa gbọ́dì mọ́lù bí pé máa lùlù yẹn bẹ́ẹ̀. Obìnrin gbéra lùjọ sóbì sórí ilẹ̀ dáadáa. Èwo ló wá? Òun láwọn tún wèrè ọmọ rẹ̀. Ẹ̀sẹ̀ dára sọ̀rọ̀ wa.
Ọmọ sáà wọ́n sáà yìí. Ẹ̀dá ayé lọ, ọjà jẹ̀dá ayé pa, ayé máa pa mi òjì rẹ̀ ní gbogbo ara mi.
Táyé bá mú mi o, máa fi ṣàwàdà lásán ni. Táyé bá mú mi o, máa fi ṣàwàdà lásán ni. Ẹni sáyé mu o, ó yà jẹ̀dá ìwọ̀n lẹ́gbàá. Ẹ̀ka ayé nà, ó yà jẹ̀dá ayé pa. Táyé bá pa mí òkè rẹ̀ mi ló gbà lára mi. Làgàbá Jésù sọ́dámọ̀. Èèyàn bá láká sọ́dámọ̀.
Òwe lọ̀rọ̀ Jésù, Jésù
Bàbá bá gbélébù, wọ́n sọ wípé bàbá dáríjì wọn o, ó nítorí pé wọ́n kúkú mọ́ tí wọ́n ò ṣe, òwe lọ́rọ̀ Jésù o.
Òwe lọ̀rọ̀ Jésù, Jésù tó lọ lọ́nà tó pa.
Pé afọ́jú, afọ́jú sàtọ̀ Jésù lọ, ó wá sọ wípé bèrè Olúwa yóò fi fún wọn, òwe lọ́rọ̀ Jésù.
Àjàwọ́ sáyé mi rí mi, mo sọ fún wa, báwo bá ìkó, báwo bá ìkú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá sì tú àwọn.
Àwọn jẹ̀rọ jẹ̀rọ tó tóbi tó jẹ̀bi lọ, àwọn jẹ̀gà jẹ̀gà tó tóbi tó ju àbùkù tán. Sáà Ìbà ìbà mo sáré Olúwa.
Bàbá yẹ là á gbé. Bàbá rẹ̀ mọ̀ wá bọ́ ni wọ́n ṣe wú. Ọmọdé mo yúwe sáyé mo ṣe wú. Ọ̀sán wọ́n sáyé mi. Báwo bá ìkó, báwo bá ìkó bẹ́ẹ̀ bí bá ṣe tún àwọn.
Àwọn jẹran jẹran tó tóbi tó jẹrin lọ. Àwọn jẹja jẹja tó tóbi tó fi gbogbo sọ. Bàbá ìbù sọlọ bá fi gbàdúrà o. Ọ̀tá tó fojú jọ rẹ ló máa kọ́ padà wá tiwa. Ọ̀tá tó ti mọ̀ lọ́tà náà máa tó padà tẹríba. Ó wá ní wá, ọmọge alára lè pa lára lè pa lára. Mo sáré Olúwa, mo sáré Olúwa. Èèyàn.
Lọ́lá yóò dẹ̀mọ̀ pé o tún lè wá padà ní lárí.
Mo sáré Olúwa.
Èyí ò dẹ̀mọ̀ pé o tún lè wá padà jẹ́ nìyàn. Wọ́n ti fọ́gbọ́n náà ẹ̀ wọ́n ti wọ́n pa ẹ̀ kéré. Àìlówó lọ́wọ́ bàbá ìdáyà. Àìlówó lọ́wọ́ bàbá ìdáyà o. Mo ní bá ti ṣẹ́gun bàbá àfojúdi. Ta ló borí ẹni padà tó wá wí? Ta ló borí ẹni padà tó dọ̀là? Wọ́n ti fọ́gbọ́n náà ẹ̀ wọ́n ti wọ́n pa. Báwo bá yìí kú o? Báwo bá yìí kú bá bí bá ṣe tú àwọn.
Àwọn jẹran jẹran tó tóbi tó jẹrin lọ. Àwọn jẹja jẹja tó tóbi tó di gbogbo sọ. Bàbá ìkù sọ́lọ́ bá fi gbàdúrà o. Ọ̀tá tó fojú jọ rẹ ló máa kọ́ padà wá túbà. Ọ̀tá tó ti mọ̀ lọ́tà ló máa tó padà tẹríba. Sọ́mọ́ mi jó, ọmọdé alára lè pa lára lè pa. Sọ̀rí mo sáré Olúwa. Èèyàn ìwà.
Àjàó tó bá délé ayé.
Gbogbo ayé.